Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hallelujah. Ọmọ ìdí sound of victory. Happy birthday. Hallelujah. ABS. Hallelujah. Jẹ́ kọ́mọ̀ lẹ́ọ̀kan sọ. Omi jọ ti bí. Ọmọ sí wọ́n tẹ lọ́dọọdọ. Ambassador ìyàsígídí. Onílé tuntun wà láyé. Ọmọ ọdún tuntun ti gbó ká. Wà láyé. Ó ti donílé tuntun. Kékeré lórí lánàá. Ńlá tó ń bọ̀ lọ́nà lọ́wọ́lọ́wọ́. Ó máa ṣòǹtọ̀ ó ṣòǹpa àyàbọ̀ lẹ́kọ̀ọ́ máa dúpẹ́. Torí pé ìwọ lẹ́ni táyé ti rò. Ìfẹ́ kò lè dá ọ̀rẹ́ ṣe. Ṣùgbọ́n mo rí àánú bàbá gbà olú ọ̀run ṣòwò. Ìkejì bìsàbìsà. Ogó bìsàbìsà. Ògbó tó ṣò. Ṣùgbọ́n orí àánú rẹ̀ gbà. Ìmọ̀lá sọ fún pé ògo ló bí ẹ lórúkọ. Ẹbí ẹ̀sìn. Ìlànà. Ògo ló bí ẹ lórúkọ. Ògo tí ẹ tẹ́ tẹ́ rárá. Làwọn ọ̀tá ẹ̀ wọ̀ kẹ́ni. Ọ̀rẹ́ ẹ̀ wò wọ́n, wọ́n ló ló láyé. Báwo ló ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ lọ́rùn? Àwọn tó lọ tẹ̀ ìwà àyà wọn ló fi ti kékeré. Ẹ̀kọ́ ẹ̀ ìkejì ọjọ́ yẹn máa rí o ẹ̀mí. Aláì láti bí ní Amẹ́ríkà, etí délé lọ́nà níbo tá a ti lọ. Bọ́ ṣe ń sọ̀rọ̀ ẹ̀ tó, ìdílé Olùmarè tó gbé ga sí. Ìkejì tí wọ́n ti rò pé máníjà ńlá bàbá yìí, ó lóun ti fẹ́ fi ẹ̀sùn tọrọ. Kò lè bá wọn dé ní ọmọ o padà. Ẹni táyé fọwọ́ sọ̀yà pé ọmọ wa ní. Ìkejì ọjọ́ yẹn máa rí o. Ẹbí ẹ̀sìn wọ́n ti rò pé kò lè bá wọn dé ní ọmọ o. Abọ́lá lọ́rọ̀ bàbá ayé. Má dùn ló máa jà sí látara. Ọmọ lẹ́kìtì kété. Ó yá kí làwọn ti ṣe yìí sí o. Mo ní kí làwọn ti ṣe yìí sí o. Balẹ̀ kan kí làwọn ti ṣe yìí sí o. Láti sọ fún pé kálukú ló ní tiẹ̀. Ọlọ́run kì í tóbi yá òkèèyàn ò ní jẹ́. Bàbá bẹ̀rẹ̀ orí gbogbo agbábá ni wọ́n lọ. Bámúbámú ẹni tílẹ̀ mọ́ bá ní bàbá òkè. Oníkálukú ló ní tiẹ̀ lára níbi tóbi yá òkèèyàn ò ní jẹ́. Ẹ láyé bí gbogbo agbábá ni wọ́n lọ. Bámúbámú ẹni tílẹ̀ mọ́ bá ní bàbá òkè. Ẹbí ọba yọ́nú sí ẹ. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ làwọn ní. Ọba ìwọlé yọ́nú sí ẹ. Ẹbí ọkùnrin kan yọ́nú sí ẹ. Obìnrin yọ́nú sí ẹ. Obìnrin bá yọ́nú sí ẹ. Ó ti ṣe ìyọ. Ìyọ́nú Ọlọ́run. Ìyọ́nú Ọlọ́run. Ìyọ́nú Ọlọ́run. Ìyọ́nú Ọlọ́run.
Royal House, Royal House, Royal House, Royal House, Royal House.
Ọlọ́run ló yà ọ́. Ìkejì, ó ti wọ́n bá mi bí tẹ́lẹ̀, tí bá ti yá ọlọ́run ló mọ̀ bí tí spirit ẹ̀ ti máa ń wá wàláì. Tó bá sọ̀rọ̀ surprise ní gbogbo Nàìjíríà, láfíríkà lọ́wọ́ ìwé ọ̀hún sí, òun la fọwọ́ sí, òun la ní gbogbo. Síbílà warehouse ló ń ṣe gbogbo lọ́wọ́lọ́wọ́, kélédùmarè kó bá wa kẹ́ dáadáa. Warehouse ẹ̀ Ọlọ́run ló yà á. Surprise àgbẹ̀ni tọ́lọ́run rán sí mi. Warehouse ṣe púpọ̀ lọ́rọ̀ mi o. Ọlọ́run surprises, Ọlọ́run surprises, Ọlọ́run ló yà á. Síbílà sọ fún àgbẹ̀ni tọ́lọ́run rán sí mi. Warehouse ṣe púpọ̀ lọ́rọ̀ èèyàn tó kí ni bẹ́ẹ̀ Ọlọ́run surprises. Bóyá bàbá ṣe bí lọ́wọ́ bàbá ṣe bí lọ́wọ́. Sọ fún bàbá rẹ̀ bí lọ́wọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.